Àwọn àlejò títí tó fi dórí àwọn gómìnà tí ó ti ṣiṣẹ́ kọjá, àwọn ọba aláyé àti àwọn jàǹkànjàǹkàn nínú iṣẹ́ ìròyìn nílé àti lóko ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n wà ní ìkàlẹ̀ láti ṣe àjọyọ̀ ọlọ́jọ́ìbí Bàròyìn ti Ìmàlà Yewa, ìyẹn Káyọ̀dé Ọdúnarò, fún ọjọ́ìbí 60 ọdún rẹ̀. Alákòóso fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti eré ìdárayá ní ilẹ̀ Nàìjíríà, Sunday Dare, nígbà tí ó ń kí ọlọ́jọ́ìbí kú oríire, sọ pé ohun tí ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ogún tí èèyàn gbọ́dọ̀ fi sílẹ̀ ni láti kọ ìwé èyí tí yóò wà láàyè ju ìgbé ayé ẹni tí ó kọ ọ́ lọ, tí yóò sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún àwùjọ. Ó ṣe àpèjúwe ọlọ́jọ́ìbí ọ̀hún gẹ́gẹ́ bí ògbóǹtarìgì ẹni tí ó dáńtọ́ nínú iṣẹ́ ìròyìn, tí ó sì tún jẹ́ aṣíwájú rere, ẹni tí ó máa ń ṣe ìwúrí fún àwọn ọ̀dọ́ láti lè kó ipa tiwọn nínú ìdàgbàsókè àwùjọ. Ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ ọ̀gá rẹ̀ tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn ní ìgbà kan, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, ṣe ìrántí ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe ìdìbò ọdún 2003, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kó ipa tí ó ṣe kọ sílẹ̀. Ó ṣe àpèjúwe òǹkọ̀wé ọ̀hún tó tún jẹ́ ọlọ́jọ́ìbí, ẹni tí ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí akọ̀wé ìròyìn àgbà ní àkókò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà, tí ó sì ṣiṣẹ́ takuntakun láìbẹ̀rù, tí ó tún jẹ́ aṣojú rere fún ilẹ̀ Yewa. Nígbà tí ó ń ṣe àgbéyẹ̀wò ìwé náà, Ọ̀mọ̀wé Festus Adébáyọ̀ tí ó jẹ́ ògbóǹtarìgì òǹkọ̀wé nínú pépà sọ pé ìwé ọ̀hún jẹ́ èyí tí ó ṣe àpèjúwe àwọn ohun tó ṣe pàtàkì nínú iṣẹ́ ìsìn ọmọ ènìyàn nínú ìwé náà. Lẹ́yìn náà ni Olú ti ìlú Ìlaró tí ó tún jẹ́ ọba aláyé ilẹ̀ Yewa, ìyẹn Kẹ́hìndé Olúgbẹ̀nlé, sísọ lójú ìwé náà. Lẹ́yìn náà ni wọ́n ké àkàrà òyìnbó fún ti ọjọ́ìbí.
Supersonic E.
Òǹkọ̀wé ọ̀hún tí ó tún jẹ́ ọlọ́jọ́ìbí sọ pé ṣíṣe àkọsílẹ̀ àwọn ìrírí nínú iṣẹ́ láti lè ṣe ìwúrí fún àwọn èèyàn láwùjọ ni ó jẹ́ kí òun kọ ìwé náà. Ọlọ́jọ́ìbí ọ̀hún ni olórí àwọn òṣìṣẹ́ fún alága ìgbìmọ̀ ètò ìṣúná ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilé wa, ìyẹn aṣòfin àgbà Solomon Ọlámilẹ́kan Adéọlá, èyí tí gbogbo ènìyàn mọ̀ sí Yáyì. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.